Ṣé wá ní lọ́jọ́ èyí o, àpéjọ ń síbí. Torí Gàfárù Adéwálé, ọkọ tí Rashida Adéyínká. Wọ́n ti fẹ́ra wọn báyìí, wọ́n ti dìkan. Ọlọ́wọ́n ọba tó wá so wọ́n pọ̀, kò ní tú wọn ká lágbára wá ìlú wa mi. Àìní ọmọ ní ìwúpọ̀ mi, ọmọ arábá mi. Ṣàṣeyọrí fẹ́ni lẹ́yìn ọ̀fà ti sílé. Tẹ̀rù tọmọ ní fẹ́ni lójú ẹni. Torí Gàfárù, ọmọ Adéwálé, ọkọ Rashidatu mi sweet Adéyínká. Òun kankan ló gbé wá délé yìí torí kí ni ìgbéyàwó làwa ṣe ìwà Àyìndé àti ìdájọ́ yẹn sílẹ̀. Ọjọ́ náà ti wá kó o bá wà láyé. Ọkọ àti ìyàwó Rashidatu mi Adéyínká. Ó ti wá dáyà Gàfárù mi. Adéwálé Gàfárì ti dọ́kọ. Àárín yóò ní ìbàjẹ́. Ìwà lẹ́wà ọmọ ènìyàn.
Òbàdà kò tọ́jú ìwà ẹ̀.
Solo. Ọmọ arábá ń bí ń jayé ọba o.
Ṣàngó ìjòbí àforógbó.
Ọmọ arábá ń bí ń jayé ọba.
Ṣàngó ìjòbí àforógbó.
Rílíwánù ń jayé ọmọba.
Ṣàngó ìjòbí àforógbó.
Ẹ bá mi kó lùkóso àyànràn iná.
Ṣàngó ìjòbí àforógbó.
Ẹ bá mi kó lùkóso àyànràn iná.
Ṣàngó ìjòbí àforógbó.
Àbínibí pọ́nmọ́mọ́ lójú ọkọ ya.
Ṣàngó ìjòbí àforógbó.
Àwàlà òjì ọba kòso.
Ṣàngó ìjòbí àforógbó.
Yóò gòkè odò wáríwó wá ta.
Ṣàngó ìjòbí àforógbó.
Yóò gòkè odò ariwo wá sọ.
Ṣàngó ìjòbí àforógbó.
Ọmọ arábá ń bí ń jayé ọba o.
Ṣàngó ìjòbí àforógbó.
Gbogbo fámìlì gbogbo yín lákì. Akíkadri fámìlì. Ẹ máa kó àdúró tì í ẹ ṣeun. Ìyẹn ní fámìlì ọkọ fámìlì Kadri. Ọmọ yìí ṣoríire ó ti mú ìyàwó wálé. Lèdí Rashida mi. Akí fámìlì ìyàwó. Ẹbí àgbélẹ̀yẹ ẹkú wá dúró tì í ẹ ṣeun. Ọmọ arábá mi jayé ọba o.
Ṣàngó ìjòbí àforógbó.
Ọmọ arábá mi jayé ọba o.
Ṣàngó ìjòbí àforógbó.
Ọmọ arábá mi jayé ọba o.
Ṣàngó ìjòbí àforógbó.
Ṣínayọ̀ mo bá inú pé kíre bá lè jẹ́ tèmi
wá.
Mo bá nílé yọ̀, mo bá nílé jó.
Kíre bá lè jẹ́ tèmi wá.
Mo ní o máa tí ì kánjú. Kò fara ló bò mo kí ẹ síbi. Àlùlà Dáúdà tèmi. Mo bá nílé yọ̀, mo bá nílé jó.
Kíre bá lè jẹ́ tèmi wá.
Ọ̀tẹ̀ ni ò jẹ́ kí n tó dùn ó ká ní ilé. Ibi ìfẹ́ bá wà ohun gbogbo ló ń bẹ o, rílì wọn ṣe ń gbọ́. Ẹ sọ fẹ́fẹ́ sẹ́gbẹ̀jọ wípé rílì wọn nù wọ́n ń ṣe yẹ̀yẹ́ ara wọn. Mo bá nílé yọ̀, mo bá nílé jọ́.
Kíre bá lè jẹ́ tèmi wá.
Ẹ bàtà tẹ̀sínú ṣàkó ẹ̀yìn èèyàn mi.
Yóò bá ṣọpẹ́ rí bàbá ta ló máa jẹ́.
Orúkọ wa lọ́wọ́lọ́wọ́. Kọ́ wá bá wa tọ́ èsì. Ọmọ tó di púpọ̀ kòrú máa pa wá. Tight settings ló bá dé. Tight settings ló bá dé. Ibi táwa lọ́jọ́ ẹ̀ní ọmọ tó ní púpọ̀
Tight settings ló bá dé.
Ẹ fi sílẹ̀ jẹ́ òṣèré. Ẹni lọ́jọ́ ayọ̀ ayọ̀ ti dáadáa.
Wọ́n ní.
Ẹ bá tàtẹ̀ sínú ṣàkó ẹ̀yìn èèyàn mi.
Bí ó bá ṣọpẹ́ rí bàbá ta ló máa jẹ́.
Ẹ jọ̀wọ́ ẹ máa fọ̀tẹ̀ ṣe o, ẹ máa fọ̀tẹ̀ ṣe o, Ọlọ́run ọba
ò fẹ́.
Ìjẹ́ kọ́mọ Fúlàní ó dàgbà. Ẹ̀nà burúkú ní mọ́wé òkú sọ̀ra. Kẹ́tí má di ní jẹ́ kí inú ọlọ́rọ̀ ó bàjẹ́. Àmà ń lọ lówe òwe
Lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Àmà ń lọ lówe.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Àmà ń lọ lówe.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Àmà ń lọ lówe.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Àwa bí torí Rashida aya tí Gáfárì Déwálé. Ọlọ́run ti so wọ́n pọ̀ wáyé. Àwọn ẹbí méjèèjì wọ́n ti fọwọ́ sí i láti ìjọkọ̀ tìyàwó. Ọmọ tó ní púpọ̀ mi a máa ń lọ lóye.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
A máa ń lọ lóye.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Ọlọ́mọge tó mọ̀ sí.
Ìwọ là ń ké.
Àwọn àdúpẹ́ àtọ́pẹ́ náà. Ẹni tó bá mọ̀ ló ń gbégbá ọpẹ́. Gbogbo ẹbí méjèèjì. Ó máa yín dúpẹ́ fọlọ́wọ́ bá o. Ẹ wo ọmọ láti kékeré. Ọmọ náà wá dàgbà. Ó mọ ọkọ wa. Ó ti ń bọ́kọ nílé Àyìndé mídìí púpọ̀. Aṣọ ọpẹ́ fọlọ́hún ọba. Ìbá ni mo ṣe Àyìndé. Gbogbo àwọn àgbà tó ń bẹ níbí, tó ń bẹ ní ìkàlẹ̀, lọ́kùnrin lóbìnrin wa. Gbogbo yìí mo kí. Ẹ kú wádùú ló ti tọkọ tìyàwó. Ọlọ́run ló ṣe yìí, ló ṣe yìí. Ọlọ́run ló ṣe yìí.
Ọlọ́run ló ṣe yìí.
Ọlọ́run ló so wọ́n pọ̀.
Ọlọ́run ló ṣe yìí.
What God has joined together, let no man put asunder. Òun gbọ́ngàn lọ̀rọ̀ yìí. Ọlọ́run ló ṣe yìí.
Ọlọ́run ló ṣe yìí.
Rashida Adéyínká, ó dáyà Gàfárì.
Ọlọ́run ló ṣe yìí.
Gbogbo ẹbí ló fọwọ́ sí i.
Ọlọ́run ló ṣe yìí.
Gbogbo ẹbí ló fọwọ́ sí i.
Ọlọ́run ló ṣe yìí.
Gbogbo ẹbí ló fọwọ́ sí i.
Ọlọ́run ló ṣe yìí.
Àdúpẹ́ Ọlọ́run.
Ọlọ́run ló ṣe yìí.
Ràṣídàtù mi.
Ràṣídàtù mi.
Ó dáyà Déwálé, Déwálé Gàfárì.
Ràṣídàtù mi.
Ẹ̀yin ìyàwó ní mẹ́ni, mo bá wọlá Ọlọ́run.
Ràṣídàtù mi.
Kò dé ní bàjẹ́ Ọlọ́run.
Ràṣídàtù mi.
Àyà wálé ò ṣe.
Wálé òṣè.
Àyà tí wálé Gàfárì.
Wálé òṣè.
Àyà tí wálé.